Ìṣẹ̀lẹ̀ ńlá, àdánwò burúkú, Ọlọ́run Elédùmarè, àrírú èyí rí. Dákun, a bẹ̀ ọ́, má jẹ́ á tún rírú ẹ̀ mọ́ láti òní lọ títí láéláé. Gbogbo wa pátá làdánwò yìí dé bá. Ta ni ò níyàn ń bẹ̀? Ẹbí ń bẹ ń bẹ̀, ará ń bẹ ń bẹ̀, ọ̀rẹ́ ń bẹ ń bẹ̀. Gbogbo àwọn ọmọ tó kú níbẹ̀ náà, àmọ́ tí wọ́n lè dà lọ́jọ́ ọ̀la. Àmọ́ ríru eléyìí rí o. Elédùmarè kó dákun, kó gbà wá. Gbogbo àwọn òbí ọmọ pátá, Ọlọ́run Elédùmarè yóò rọ̀ yín lójú, yóò sì san yín lẹ́san tó ju àdánwò tó dé bá yín lọ. Gbogbo wa ló dé bá ìkúnlẹ̀ abiyamọ o. Ta ni ó gbọ́ tọ́kàn ẹ̀ lè balẹ̀? Àwọn tó gbọ́, àwọn tó rí, wọ́n mọ̀ pé ìṣẹ̀lẹ̀ ńlá ló ṣẹlẹ̀. Abẹ́ Olódùmarè, gbogbo àwọn òbí tọ́rọ̀ kàn pátá, Ọlọ́run bá tù wọ́n nínú, bá tù wọ́n nínú, bá a san wọ́n lẹ́san tí ó ju àdánwò tó dé bá ń lọ. Torí pé àdánwò ńlá ni o, Ọlọ́run ló sì mú wá. Àrírú ẹ̀ rí, irú ẹ̀ ò sì ní ṣẹlẹ̀ sí àmọ́ láéláé. Ọlọ́run o, a bẹ̀ ọ́ o, bá a tu àwọn èèyàn yìí nínú o, bá a ṣe á lóore tí ó ju aburú tó ṣẹlẹ̀ yìí lọ. A bẹ̀ wọ́ Ọlọ́run, a bẹ̀ ọ́, torí pé àwọn ọmọ tó kú níbẹ̀, àmọ́ tí wọ́n lè dà lọ́jọ́ ọ̀la, àmọ́ tí wọ́n lè dà lọ́jọ́ ọ̀la. Gbogbo àwọn òbí tó ti náwó lé wọn lórí, wọ́n sọ ọmọ nù ni. Ṣùgbọ́n Ọlọ́run fún rẹ̀ lọ́ọ́ máa tú yàn nú, bá wa tù wọ́n nú. Ẹ̀bẹ̀ lábẹ́ Elédùmarè, a fẹ́ rírú èyí mọ́ nílùú Ìbàdàn àti ní gbogbo ìlú pátápátá. Abẹ̀wò Ọlọ́run, èyí tó sì ṣẹlẹ̀ bá a ṣe mọ́ bẹ́ẹ̀ o, mọ́jà rírú ẹ̀ mọ́ o, mọ́jà rírú ẹ̀ mọ́ o. Kúdóró àwa ọmọ mà rírú èyí rí, ògùn ńlá, àrírú èyí rí. Elédùmarè, dákun wá gbà wá lọ́wọ́ ìyọnu. Èdùmàrè, dákun wá gbà wá lọ́wọ́ aburú pátápátá. Èèyàn tó gbóúnjẹ sílẹ̀ sọ fẹ́ ṣèkà ni? Èèyàn tó gbówó lẹ̀ sọ fẹ́ pààyàn ni? Èèyàn tó gbówó gbóúnjẹ sílẹ̀ sọ fẹ́ pààyàn ni? Wọn ò pààyàn o. Oore ló dìbì, àánú ló dìkà mọ́ wọn lọ́wọ́. Wọn ò pààyàn, àánú ló dìkà mọ́ wọn lọ́wọ́. Oore ló dìbì, àánú ló dìkà mọ́ wọn lọ́wọ́. Oríyọmí Hamzat, Naomi Sílẹ̀kùnọlá, wọn ò pààyàn o, bẹ́ẹ̀ wọn ò ṣèkà o. Oore ló dìbì, àánú ló dìkà mọ́ wọn lọ́wọ́. Èèyàn tó gbówó sílẹ̀, gbóúnjẹ sílẹ̀, sọ fẹ́ pààyàn ni? Èèyàn tó gbówó sílẹ̀, tó gbóúnjẹ sílẹ̀, sọ fẹ́ ṣèkà ni? Wọn ò ṣèkà o, bẹ́ẹ̀ wọn ò pààyàn o. Oore ló dìbì, àánú ló dìkà mọ́ wọn lọ́wọ́. Oore ló dìbì, àánú ló dìkà mọ́ wọn lọ́wọ́. Abẹ̀bẹ̀ o, ẹ̀yin èèyàn pàtàkì, gbogbo ẹ̀yin olójú àánú pátápátá, ẹ jọ̀wọ́, ẹ bá wa tú wọn sílẹ̀, àwọn tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹ̀ sí lọ́wọ́. Oríyọmí Hamzat, Naomi Sílẹ̀kùnọlá, ẹ bá wa tú wọn sílẹ̀. Àbẹ̀yìn, ẹ dákun, gbogbo ẹ̀yin tọ́fọ̀ ṣiṣẹ́ pátápátá, Èdùmàrè tó dá yédọ̀run Yóò tù yín nínú pátápátá, yóò san yín lẹ́san tọ́jà àdánwò yìí lọ, yóò tù yín nínú, yóò san yín lẹ́san tọ́jà àdánwò lọ pátápátá.